Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ tìrí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí. A kú déédé àsìkò yìí o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jájọ jẹ̀gbádùn ètò tí a gbé dé lónìí ní ọjọ́ Sátidé. Ìpè pọ̀ fún mi látọ̀dọ̀ àwọn èèyàn wípé bàbá Gbàgede Ìmọ̀, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ tó fi El-Rufai jẹ oyè bọ́ba jíròrò? Mo dẹ̀ dáhùn èèyàn lóhùn pé àbẹ̀tẹ̀ inú àwọn ọmọ mi náà sọ ń pa ẹ̀ kíní kan. Àwọn èèyàn sáà complain pọ̀ pé rárá, èmi làwọn fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pè mí lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n bàbá mi tó jáde láyé, tí wọ́n sì ṣòkú wọn ní weekend tó lọ́jọ́ Jímọ̀ tó lọ yìí. Odindi ijọ́ 4 òun la fi ṣe wàhálà yẹn. Wọ́n lọ Kúéré níbi tí wọ́n bí wọn sí, tí wọ́n sì ti teach. Gbogbo wàhálà tán ṣe ń bẹ̀, òun náà ni wọ́n sọ. Bákan náà service of song, bákan náà interment àti reception àti ìsìndágbére, gbogbo ẹ̀ náà ni wọ́n ṣe papọ̀ títí tó fi di pé ọjọ́ Jímọ̀ tí a fi gbé wọn sí ilé ìkẹyìn tá a mọ̀ sí interment. Gbogbo ẹ̀yin tẹ́ kí mi, mo rọ́pọ̀lọpọ̀ tán pè mí tán kí mi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé. Lágbára Ọlọ́run, títí ọ̀la sọ́túnla, comprehensive package bá a ṣe ṣe òkú wọn náà ní ẹ wò lágbára Ọlọ́run ọba. Dídùn báyìí náà ni ìrántí olódodo. Gbogbo ẹni tó bá ti jẹ́ ní ire, dandan náà ni kó rẹ́ni tó máa ṣègbè lẹ́yìn ẹ̀. Bàbá náà dáa gidi, wọ́n dáa kọjá bẹ́ẹ̀. Nínú gbogbo àwọn ẹbí dádì mi, ah, mo fẹ́ràn bàbá náà kọjá bẹ́ẹ̀. Adúpẹ́ fọlọ́run, wọ́n ti lọ, tí wọ́n ti wá, wọ́n ti lọ, wọ́n ti wá, wọ́n ti ṣe tán máa ṣe, wọ́n dẹ̀ ti lọ. Òyìnbó kan á ní he have seen, he have saw, he has conquered. Now, àwa Yorùbá, Yorùbá yoyoyo bí iyán alẹ́. Yorùbá ó jẹ́ ìran kan tó jẹ́ pé ìran tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí gan ni. Ìran Yorùbá, ìran tọ́lọ́run nífẹ̀ẹ́ sí gan ni. Kí nìdí tọ́lọ́run sì fi nífẹ̀ẹ́ wa? Tó bá ń wá ẹ̀yà tó gba Ọlọ́run gbọ́ jù, tó páyà Ọlọ́run jù, ìran Yorùbá ni. Tẹ́ ẹ bá wo ìmúra Yorùbá, ẹ rí i pé ìmúra wa ló pé jù tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù. Haúsá náà ní ìmúra tó dáa. Tẹ́ ẹ bá wo ìwà bí Yorùbá ṣe máa ń ṣe sóbì, ẹ rí pàwa nìkan la pọ́n òbí wa lé, àwa la pọ́n àgbàlagbà lé generally yàtọ̀ fóbí wa, àwa la recognize àgbàlagbà. Ọmọ Yorùbá bá jí láàárọ̀, á dọ̀bálẹ̀ báyìí, tó bá jọkùnrin, á kí bàbá rẹ̀ àtìyá rẹ̀. Bó bá jóbìnrin, á kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún ti respect. Tó bá sì jáwọn ẹ̀gbọ́n ẹ̀ tó jù lọ ni, Á dọ̀bálẹ̀, á kí wọn, "Ẹ káàárọ̀ sà." Tó bá jẹ́ àǹtí, tó bá jẹ́ obìnrin ni, á kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, "Ẹ káàárọ̀ sà." Tó bá jẹ́ àwọn ẹ̀gbọ́n tó jù lọ lóbìnrin, á máa pè wọ́n ní àǹtí, àǹtí mi kinní kan. Tó bá jọ́kùnrin, bùrọ̀dá mi kinní kan, kò ní máa pè lórúkọ. Yorùbá nìkan ló nírú ẹ̀ nínú gbogbo ẹ̀yà wa. Yorùbá ó ní ó tún páyọ̀ Ọlọ́run débi pé a máa kọ́ àwọn ọmọ wa ní tó ń pè ní moral lecture. A máa fún wọn ní moral lesson. Bá àti bá kí béèyàn ò ṣe kí ń rágbàfín, bá a ṣe gbọ́dọ̀ rágbàfín, béèyàn ò ṣe gbọ́dọ̀ ṣe báyìí, béèyàn ò ṣe gbogbo ẹ̀ ní Yorùbá máa kọ́ mọ. Yorùbá tún wá jẹ́ ẹ̀yà kan tí máa kóni mọ́ra, tá a nífẹ̀ẹ́, tá a máa ń kóyàn mọ́ra. Ìdí rèé tó fi jẹ́ pàwa la súnmọ́ Ọlọ́run jù, àwa lọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù. Ẹ wá rífẹ̀ẹ́ tó lọ ní sí wa yìí. Àwa Yorùbá, àwa mọ̀ wọn ara wa rárá, a mọ̀ wọn ara wa kọ́bọ̀, a mọ̀ra wa rárá, àríra wa, a ti sọ nǹkan tó, a ti sọ nǹkan àìmọye nù. A nífẹ̀ẹ́ ara wa kọ́bọ̀. Àwa ti fọ́ lójú inú, a ti fọ́ lójú òde, a ríran ríra wa mọ́. Ṣe tí ẹ̀ ráwa generation tó wà bẹ́ẹ̀ yìí, àwọn bàbá wa tó kù sàṣà kan máa lọ láti ìgbà tí wọn náà ti yọ gbóngbò tì látàyé àwọn Awólọ́wọ̀ yẹn, àwọn yẹn sì wọ́n sì uphold díẹ̀, wọ́n dira mú díẹ̀. Ṣe ní láti ìsàlẹ̀ wálẹ̀ báyìí, wọ́n ti yọ gbóngbò tì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ìlú. Àwa là ń jowó èlé, àwa là ń jẹ ẹ̀tọ́ ọmọnìyàn, àwa là ń jogún ológun, àwa là ń parọ́ tí ò ṣe ti tẹni yẹn mọ́. Oríṣiríṣi ti wá kọ́wọ́ Yorùbá. Gbogbo àwọn àṣà àtiṣe tí wọ́n fi ròyìn wá yẹn, no more, a ti kú dànù bí èlùbọ́. Ọmọ máa gbójú sókè gangan nísìnyí dáadáa, ẹ̀ka ọ̀làjú ni ọ̀làjú ẹ̀ka àṣà tó bá kí rárá, ẹ̀ka ó ní gbọ́n tó ń wí, ẹ̀ka ẹ̀ka ni ẹ̀ka ẹ̀ka ó ti kí tán nìyẹn. Bàbá tó bí fa ìyá ẹ̀ ńkọ́, èèyàn àti ẹ̀rí yàfi ju àti ẹ̀ ti rí àwọn ọmọ ọ̀sìn ayé ìyá gan tí ẹ̀ ní toothpick wá ń sìn. Mo ti rẹ́ni sọ fún mọ́mí ẹ̀ ní gbẹ́nu sọ̀rọ̀ ní ẹ̀ máa bẹ̀rẹ̀ ní ẹ o, ẹ̀ máa dá sọ̀rọ̀ tí ó kàn ìyá tó bí àwọn generation sí. Orí àṣà àti ṣe mo ti mú o, oníbi tí mo sì ń lọ o, kẹ́ ẹ lè mọ̀ páwọn Yorùbá ti dorí nǹkan kodò lẹ́nìí. Ọ̀tọ̀ ni bó ṣe wà lánàá tẹ́lẹ̀, ọ̀tọ̀ ni bá ṣe bá tìlù fi ń gún, tó fi ń rójú, tó fi ń ráyè. Olórin kan ti kọrin kan láti 70s, àṣekè worst ń gbà yẹn, àṣọṣe orí yẹn ṣẹ̀bẹ̀ sí ní bàjẹ́ ńgbà yẹn ni. Ńgbà orí ti wá jẹrà nísìnyí, tó ti wá jẹrà, tó ti jẹrà dẹ́sẹ̀ sí i, la fẹ́ ṣe? Ẹni yẹn kọrin, ó láyé ògún rẹ́gẹ́ mọ́, ó di wókòwòkó. Ayé ògún gẹ́gẹ́ mọ́, ó di wókòwòkó. Olówó òjijì, olówó ọ̀sán gangan, owó yàtọ̀ sówó. Ńgbà yẹn o, that was 70s. Mi mo lórin yẹn o, mo gbọ́njú bórin yẹn ni. Ayé ògún gẹ́gẹ́ mọ́, ó di wókòwòkó. Kí ló fà á? Yorùbá ti gbàgbé many things o. A ti sun àsùnpìyè, orí wa ò pè mọ́ rárá. Ibi tá à ń bọ́ ara wa lọ yìí, Yorùbá, hey, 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 hey. I cry for this generation and I cry for this race. Mo sunkún fún ìran tá a wà yìí, mo sunkún fún ìran Yorùbá wípé láìpẹ́ láìpẹ́ láìpẹ́, ọlọ́mọdé àpadà sókun ẹrú. Àti ń lọ díẹ̀díẹ̀, àdẹ̀mọ́dẹ̀ ń tara wa síta. Kí ni problem wa náà? Kí ló ń ṣe wá? Kí ló dé? Kí là ń gbé tá à ń gbé? Kí ló dé? Kí là ń gbé? Níbo la wà? Kí là ń ṣọ́? Kí là ń mú? Kárí wá gan? Kí là achievement wa? Gbogbo iye àtàkọ́lé tó lọ ń rà fún wa, adẹ fọwọ́ ara wa rí mọ́ mi báyìí. Àwa ń wùwà ẹni tí yóò ní làákàyè mọ́, tí yóò sì brain mọ́ fún. Gbogbo tó jẹ́ àṣà wa tó lọ́ fi nífẹ̀ẹ́ sí wa, tá a ní lọ́wọ́ tó dáa, Ẹ wo bí mo ṣe portray ẹ̀. Yorùbá múra báyìí, ẹ̀rọ ọmọ Yorùbá pé èèyàn lélẹ́yìí. Ẹ lọ́wọ́ múra Yorùbá nísìn. Mo send àwọn pictures kan sí yín. Ẹ lọ́wọ́ tí Yorùbá bá ń ṣègbéyàwó sí láyé àtijọ́, bí Yorùbá bá ń ṣègbéyàwó, àtìyàwó àtàwọn ọmọ lẹ́yìn ẹ̀, ṣé bínú ẹ̀ ni wọ́n ti kọ́ lọ́sọ̀ di bridal train. Mi Yorùbá ló kọ́kọ́ ní procession ìyàwó, Yorùbá ló kọ́ ní. Wọ́n lọ lé wọ́n lọ lé gbèyí, wọ́n lọ lé. Àṣà àti ṣe Yorùbá nínú ìgbéyàwó, Yorùbá lónìí. Lónìí, àwọn olóyìnbó kọ́, wọ́n sọ di bridal train. Láyé àtijọ́, ọkọ ló máa lọ lé ìyàwó, àwọn ẹbí ọkọ, ọkọ ò ní tẹ̀lé wọn, ẹbí ọkọ ló máa lọ lé ìyàwó, ẹ lọ́ máa lọ ṣe gbogbo ohun tó yẹ kán ṣe nílé ìyàwó. Tó bá wá di alẹ́, àwọn ọ̀rẹ́ ìyàwó táwọn náà jọ lọ́mọge àtàwọn ẹbí ìyàwó lóbìnrin, àwọn ìyàwó bàbá wọn, ìyàwó ẹ̀gbọ́n wọn, gbogbo wọn yẹn wá tẹ̀lé tìlù tìfọ́n. Láwọn àyè kan, wọn a máa gbódò yan dání, láwọn àyè kan wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo wọn ló jẹ́ pé wọ́n á wá pẹ̀lú handkerchief. Gbogbo ìran Yorùbá tó bá mọ́mọ́ lọlé ọkọ, pẹ̀lú handkerchief white ni wọ́n á múyàwó délé ọkọ. Ẹ̀ẹ́dẹ̀ máa rí gbogbo àwọn ọ̀rẹ́ ìyàwó tí wọ́n wọ aṣọ tí wọ́n ò ní jálákìsà, tí wọ́n wọ aṣọ tó ṣe é rí mọ́yàn, tí wọ́n ò ní jẹ́ alákìsà. Ìṣubú Yorùbá àkọ́kọ́ ta kọ́kọ́ lẹ́tà sí òun ni pé lẹ́nìí a ti gbà kóyìnbó colonize wa, kọ́ colonize brain wa, kọ́ colonize èdè wa. Wọ́n kó gbọ́ nǹkan pátá ni wọ́n ti colonize, kódà tún colonize ìmúra wa pàápàá. Àwọn eléyìí sì dá, gbogbo eléyìí dá. Ẹ lọ wo gbéyàwó, ẹ wo tí mo fẹ́ lóore. Àwọn ọ̀rẹ́ ìyàwó rẹ̀ wò yìí. Láyé àtijọ́, ọyàn obìnrin private party ni, nísìn public party nísìn. Ọyàn wọn ti di mẹ́ta gbàgbàjò. Ẹ lọ wo gbéyàwó nísìn, wọn láwọn bridal train, wọ́n máa pọ́nyàn yẹn lẹ̀ síta báyìí ni, wọ́n á tilẹ̀kùn mọ́rí múra. Ńgbọ̀n bá máa jáde ńtọ́ torí ẹ̀ tilẹ̀kùn mọ́rí òwò lẹ́bàá. Kò wá sí tìjú fọmọ Yorùbá mọ́ rárá. Wọ́n dẹ̀ ránṣọ owó iyebíye, ìmí máa là ó máa dé fúrọ̀ báyìí ni. Ṣáṣọ lélẹ́yìí táwọn yìí. Ọmọ Yorùbá, we have lost our ethics. Kò sí yí àtàpọ̀nlé mọ́ fúnbìnrin, fáwọn ọmọ wa, fáwa fúnra wa gan. Ìran wa ti bàrọ̀ yẹn jẹ́. Àwọn ọmọ ya wa gbọ́yàn síta báyìí, wọ́n á máa jó bọ̀. Àwọn náà máa, àwọn èèyàn náà máa jó pàdé wọn, inú wọn á máa dùn, inú àwọn ìyá wọn náà máa dùn pé ọmọ mi ń ṣègbéyàwó ní kì í ṣe last. Yorùbá ti fail lè rí àyẹn. Ẹ lọ́wọ́ gbéyàwó Haúsá, ṣé Yíbò náà ń ṣe bẹ́ẹ̀? Láyé àtijọ́, aṣọ òfì níyàwó máa wọ̀, táwọn àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà, àwọn sisi ẹgbẹ́ náà máa wọ̀ tẹ̀lé. But láyé ìsìn, àkísà níyàwó máa wọ̀, àkísà làwọn tó wà lẹ́yìn ẹ̀ náà máa wọ̀ tẹ̀lé. Wọn máa wá ju ọyàn lásán síta, inú yẹn máa wá dùn. Àṣegbéyàwó alárinrin. Ìgbéyàwó kan mo lọ 2 weeks ago, àáfàá sájáde ni, àáfàá yẹn ò lè dúró mọ́ inú ọ̀lọ́, ó ń lọ ní, ó dìde, ó dẹ̀ lọlé. Kódà ó fọwọ́ bojú lọ báyìí, lèmi ti géètì tó ṣẹlẹ̀. Ń gbọ́dájọ́ àwọn tí wọ́n láwọn bridal train, wọ́n tẹ̀lé bá àwọn lọ́kọ̀ wọlé, kò sí tó ṣe rí inú gbogbo wọn. Ọmọ Yorùbá ní gbogbo wọn délẹ̀. Yorùbá sí Yorùbá ló ń ṣègbéyàwó. Kódà nílùú Ìbàdàn, níbi tí culture yẹ kó pété mu sí, wọ́n ọjọ́ ọlù báyìí ní òhò, skirt wọn dòrò tọwọ́ ṣé gown lẹ́ ń pè, gbogbo gown yẹn là dé pátá ni. Ọyàn rẹ̀ ń ta yìí. Àwọn lọ́kọ́jọ́ wọlé pẹ̀lú àwọn ọkùnrin kan. Ìgbọ̀n máa múyàwó jáde náà ńkọ́? Ẹ ti mọ̀ pé ìlú ilé eléyìí kò lè ṣàyọ̀ ọ̀kan bẹ́ẹ̀. Àfáà sá jáde ni o, ó sá kúrò nu hall yẹn pátápátá.
Wọ́n pe àfáà yẹn tí ń gbò tí fọ́ bojú mi tí mo tó ṣẹlẹ̀. Létà mo yẹn ní tájọ lọ lẹ́ẹ̀kan náà pé ògbára mi ò gbé mọ́, èmi ò lè máa wọlé, mo ń lọlé. Yorùbá àfẹ́lì níbi àwọn ọmọ ọ̀dọ́ wa, níbi ọ̀dọ́ obìnrin àti fẹ́ àwọn ọkùnrin wa wá ń kọ́ àwọn ọmọ wa tá a bí lọ́kùnrin, they are into crimes, into colos, into drugs. Adẹ̀wò wọn, àdẹ̀ sọ̀rọ̀. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ máa mú step by step ni o, torí kálukú ni mo fẹ́ pín fún lẹ́nìí ká tiẹ̀ bò pé ṣé nǹkan ti ń ṣèràn Yorùbá ni, àbí pé kan wà tí wọ́n ṣẹ́ fún wa bì kan ni. Wọ́n ti wà nídìí kolo colos náà ń pè. Ẹnìkan ló sọ pé wọ́n ti ṣa ilé ti colos oríkìrí jẹ́ colos, ó láwọn drugs náà máa papọ̀. Ẹnìkan náà fi kọrin ọmọ tútù kìíní kan student, wọ́n ti po kẹ́míkà pọ̀. Yorùbá sí Yorùbá, àwọn ọmọ yín tójú yín dìdàkudà, adẹ̀ jókòó síbi, adẹ̀ ń wòran nù wá dẹ̀ dùn. Àwọn tó yẹ kó gba ìjọba lọ́wọ́ wa, àwọn tó yẹ kí wọ́n di àgbà lọ́la, wọn màjèsí tí ń ṣojú wa yá wèrè, ìtó ti ń gbó bí ajá ti wà nú wọn. Ìjìyàngbé wa ó wá pìtìmù nílẹ̀ Yorùbá ń sìn kidnapping. Ẹ mọye cases tá ti gbé wá, kidnapping ti wá lọ rẹ́rẹ́. Tẹ bá dẹ̀ máa wò wọ́n, youth ìtó máa dàgbà jù ló máa wọ 30 years. Ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ dolówó òjijì. Òun náà fẹ́ máa, ó fẹ́ máa kí náà ń pè wọ́n máa ń sọ èdè yẹn bákan. Ó fẹ́ máa, mo gbàgbé, ó fẹ́ máa five, àwọn máa ń pè bákan, alóhùn ṣe kinní kan, mọ́tò lálá, akóyárìn gìsẹ̀tì, adirun bíi tíṣọ́gò, wọ́n wá wọ ṣòkòtò ọ̀hún, kò ní dé fúrọ̀dì. Kí ló dé? Kí ló ń ṣèràn Yorùbá? Jọ̀wọ́ la dà báyìí? Bí Yorùbá bá ṣe bẹ́ẹ̀, a mọ̀ pé wọn kí ẹ̀ lórí ethics. Bí Fúlàní Haúsá bá ṣe bẹ́ẹ̀, a mọ̀ pé wọn kí ẹ̀ lórí ethics. Kí ló ṣèràn Yorùbá tó jẹ́ pé àṣà àti iṣẹ́ àtàpọ̀nlé àwa ní nta níyẹn lọ́lọ́dẹ̀ fi dunnú sí wa gbà yẹn? Ṣé ká sọ pé lọ́n ti kọ̀yìn síran yìí ni àbí báwo? Bẹ́ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, kò di ṣọ́ọ̀ṣì, kò mo sọ́rí o, ẹ má rò pé bí mo takò ẹ̀sìn Christianity o, rárá o. Mo sọ tó ṣẹlẹ̀ sáwọn Yorùbá ni o. Go to many churches now, fúnra wọn ni wọ́n ń ṣe ṣìnà fún pásítọ̀ náà, kó bá pásítọ̀ àdúgbò jẹ́ tó ń wò lọ́ọ̀kan pátá ló ń wò lọ́ọ̀kan direct. Ibi ò tẹ̀ ní wọ́n pint. The new generation churches, go there. Aṣọ tó jẹ́ pé ó máa refill gbogbo ara wọn ni. Ṣé báwọn èèyàn rèé? Ṣé bí ìyàwó ìgbéyàwó kan rèé? Ṣáwọn eléyìí ò tí ì múra dáadáa tó ni? Káti ẹ̀ wá ní tolóyìnbó náà lè fẹ́ ṣe, àfikún mọ́yàn kan sí gbogbo ẹ̀ síta kẹ́ ẹ máa wọyàn wọn ta life and direct. Ẹ ìyàwó náà ńkọ́? Ẹ ti rí ìyàwó náà sí. Ṣáwọn èèyàn làwọn tá à ń wò yìí? Mo bá béèrè, Olúwakẹ́mi, my name is Olúwakẹ́mi, my name is Ìrẹ̀ṣídà, my name is kìnìkan, my name is Binta. My name, orúkọ Yorùbá lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn. Bá mi tún ibi tó ṣóyìn sí bá ṣú ẹ̀. Church nìyẹn o, church, church ló ti ń kọrin yẹn. Àwọn new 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 generation churches tí wọn ò kí ẹ̀. Ẹ lọ wò múra ẹlòmíì. Níjọ́ wo la dà báyìí, Yorùbá? Níjọ́ wo la dà báyìí? Lórí tìmúra nìyẹn. Ẹ jẹ́ á lọ sórí ìṣòwò. Ẹ dé orí ìṣòwò lénìí, kò ní yà wá lẹ́nu. Ẹ lọ sábẹ́kúta tẹ̀mí wà ni mo fẹ́ fi ṣe sample fún wa. Ẹ lọ sólómore, ẹ lọ wọ àwọn wo ló pin tí musibẹ̀ tí wọ́n ṣe business ata. Ibo Fúlàní ni o, àwọn Haúsá, àwọn ọmọ Fúlàní. Ẹ lọ wo àwọn ló ń taṣu. Go to Mile 12 lẹ́kọ̀ọ́, ẹ lọ wo àwọn wo ló ń ṣòwò oṣù. Haúsá ni o, ẹ bá wọn bẹ̀ bìbà. Ẹ lọ wo àwọn wo ló ń ṣòwò rice, ẹ̀wà, nǹkan nǹkan, Yíbò lẹ máa bá ń bẹ o. N tó wá funny jù ni pé nígbà táwọn ẹni yìí tí wọ́n bá kó rice wọn dé bìbà, tí wọ́n kó ata dé, tí wọ́n kó gbogbo nǹkan tó yẹ kán kó dé, wọ́n máa wá tà fún Yorùbá. Yorùbá náà máa lọ rà pẹ̀lú ìdùnnú. Àfúrá pé nǹkan ti ṣe wá.
Ṣé bí Cairo lánàá, ṣé bá ta ni wọ́n ń tà ń bẹ̀? Ṣé bí Yorùbá ló lead? Bí Yorùbá ní gbàtà ní tata ń bẹ̀ ń gbà yẹn. Ẹ́ àti kó bá ti ṣe léṣe Yorùbá àmọ́ orí wa ò pè mọ́ rárá. Tó yẹ ká dìde sí àdìde sí mọ́, unless we look at what we supposed to look at, unless we see it as we supposed to see it, Yorùbá race is having greatest problem presently. Yet àfẹ́ mọ̀. Ìgbò ti gba tiẹ̀, Yorùbá ti, Haúsá ti gba tiẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ lọ wọ àwọn businesses ńláńláńláńlá tó bá ti involve owó ńláńlá, Ìgbò lẹ máa bá ń bẹ̀ tàbí Haúsá. Ẹ wo gba Abẹ́òkúta kiri, àwọn Yíbò ńláńláńlá ni wọ́n ń ta rice àpò àpò. Ta ló máa wá rà wálé? Yíbò ẹgbẹ́ wọn wá rà wálé, wọ́n wá máa dispense ẹ̀, ike kan, ike méjì. Yorùbá máa wá lọ bẹ̀ lọ́ra, àtún máa gbàwìn pàápàá bí tó burú dé. Yíbò àmà control wa. Àwọn ni wọ́n ń ta tòmátò, tí ń tòmátò ní sachet. Ẹ̀yin náà ẹ wọ àyíká yín kiri, if I am lying. Àwọn businesses ńláńlá, àwọn shops ńláńlá, ẹ wọ àwọn wo ló occupy ẹ̀ dórí motor part. Mo lè ṣe èèyàn 20 l'Abẹ́òkúta ẹ̀ tó ta motor part tẹ́lẹ̀ tọ́dẹ̀ fi ṣe ohun re lẹ́nìí, no more, Igbo ló take over. Ẹ lọ sí wọ́n pè mí kan lọ́balẹ́ndé lọ́nà OGTV l'Abẹ́òkúta, ẹ lọ wọ àwọn tó pọ̀ jù ń bẹ̀, Igbo. Wọ́n pè mí kan lókè yẹ̀kẹ̀ l'Abẹ́òkúta, àwọn bí tó ti ta part mọ́tò mo sọ yìí o, ẹ lọ wọ àwọn wo ló pọ̀ ń bẹ̀, Igbo. Yorùbá bí ẹyọ mẹ́ta mẹ́rin, wọ́n á máa tún bá Ìgbò tajà ni, wọ́n á máa lọ gbà lọ́wọ́ Ìgbò tà. Ẹ lọ́wọ́ àwọn wo ni wọ́n ta mọ́tò tòkunbọ̀, 90% of them are Igbos. Yorùbá ń gbà tá lọ́wọ́ wọn ni. Ìjọ òun la fẹ́ bọ́ lóko ẹrú ṣíṣe náà? Nígbà bá gbàwìn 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 gbò bóyá wọn ní wọn fẹ́ ra lé yín, ṣọ́ọ̀bù ni wọ́n gbà tẹ́lẹ̀ o, ẹ ti gba gbogbo àwìn tán, ẹ fún wa ní ke rice kan, ẹ lọ dé Mẹ́ka, ẹ lọ gba rice ike kan, ẹ lọ dé Mẹ́ka, ẹ lọ yá, ẹ lọ gba ata wá, ẹ lọ gba lórí ata gúngún tí wọ́n ń dì. Àwọn ni wọ́n gba gbogbo businesses yẹn pátá lọ́wọ́ wa. Yorùbá ò ní nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ bá dá business kan lẹ́sìn, tọmọ Yíbò bá tó, ọ̀tọ̀ ni tóun ń ta o, ọ̀tọ̀ ni tẹ́yìn ń ta o, bẹ̀ tí yíyẹn mérò wá dáadáa, tó bá rí ọmọ Yíbò àkàn change mọ́ yín lọ́wọ́ parí. Lẹ bá máa rérò bí n ba lórí ẹ̀, ẹ̀ ń gbòòrò owó ṣe. Ẹ lọ wo gbòòrò káàkiri, kẹ́ wo kí ló ń ṣẹlẹ̀ sọmọ Yorùbá. Kí wọ́n lọ bẹ̀ lọ jówó kó ni lẹ́yìn ọdún 4 tó bá ní ìdìbò, wọ́n á dé, wọ́n máa halẹ̀ mọ́ wa, wọ́n á máa kọrin ọ̀rọ̀ ìṣọ̀kan, àjọ máa kọrin ọmọ ẹni ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ìgbọ̀n bá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tán, tá a fi lẹ̀kẹ̀ sídìí wọn tán, wọ́n á tínà pamọ́ wa. Owó tí wọ́n rí nídìí òṣèlú, wọn ò jẹ́ wá fi dá nǹkan kan lẹ̀ o. Bọ́n ṣe máa fi oppress ni wọ́n máa wá. Ẹ wá máa rí wọn nu mọ́tò ńláńlá, bọ́n ṣe lọ qlos náà wọ́n máa lọ QQ. Ẹ wá bí wọ́n pé kí lẹ fowó invest? No investment. Ọba láwọn empower náà, ẹni mélòó náà máa empower? Gbogbo owó tí wọ́n bá rí, tí wọ́n rí jíkó àti tó tọ́ sí wọn, gbogbo ẹ̀ wọ́n máa, Yorùbá máa squander ẹ̀ ní. Igbo invest lọ, Fúlàní invest lọ sílẹ̀ Yorùbá. Gbogbo businesses táwọn ìyá wa ń ṣe tẹ́lẹ̀ ti di ti Igbo. Kò ní yà wá lẹ́nu. Provisions Igbo ló wà ń di ẹ̀sìn. Provisions, aṣọ títà, Igbo ti tójú bọ̀. Ó kù Kàmpálà kan tójú bọ̀ mọ́ wa lára. Níjọ́ wo la fẹ́ bọ́? Ó di mélòó? Ó di méjì. Àṣà àtiṣe ó ti di wọn àná, ìmúra ti dìdàkudà, àwọn ọ̀dọ́ wa ti donígbó, wọ́n ti doníkíní. Èyí tó tún wá burú jù nísìn ni pé ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá ni ò safe jù mọ́ lọ́wọ́ yìí. Problems mẹ́ta la ní nílẹ̀ Yorùbá nìkan ṣo lórí ọ̀rọ̀ ààbò. Àkọ́kọ́, government ò ready. Gbogbo àwọn governors wa pátá, they are not ready for us láti dáàbò bò wá. Problem àkọ́kọ́. Problem ẹlẹ́ẹ̀kejì, Fúlàní, àwọn ajíǹtàn máa jígbé jígbé. Problem ẹlẹ́ẹ̀kẹta làwọn tó fẹ́ ṣoògùn owó.
Àfihàn sọ̀rọ̀, àfihàn ṣògùn owó, agbénipa, ajínigbé, àwọn gbọ́mọgbọ́mọ. Nínú ilẹ̀ Yorùbá nìkan ṣo mẹ́tẹ̀ẹ̀ta yìí wà. Nínú ilẹ̀ Yorùbá nìkan ṣo ní mẹ́tẹ̀ẹ̀ta yìí wà. Kẹ́ẹ̀tó rélé, wọ́n ti gé lórí, wọ́n ti yọ ọyàn ẹ̀ méjèèjì, wọ́n fojú ara ẹ̀ lọ, wọ́n gé lẹ́sẹ̀, wọ́n tiẹ̀ tún máa àìmọye tá a ti gbé wá, àìmọye, àìmọye, àìmọye tá a ti gbé wá tí gbogbo wa náà ti rí. Táwọn sọ wípé ẹ abẹ̀bẹ̀ àtẹ́lẹwọ́ nìyẹn, abẹ̀bẹ̀ ẹ̀hún tà ní 30,000. Wọ́n dẹ̀ máa powó ọ̀hún, inú á máa rún yín bí kẹ́yìn bọ́ pa wọ́n. Mo tà ní 30,000. Bọ́ọ̀lù nǹkan orí èèyàn ní bọ́ọ̀lù ẹ̀, atabẹ̀bẹ̀ àti bọ́ọ̀lù, wọ́n ra méjèèjì 150,000. Odindi èèyàn, odindi ẹ̀mí èèyàn. Bóyá lẹ lè rírú ẹ̀ lẹ́yìnbó, tẹ́ ẹ bá rí one out of 1,000 ni. Mi tẹ́ rò pé lè rú ẹ̀ lé Haúsá rárá, àfilẹ̀ Yorùbá yìí, ọ̀dọ̀ dẹ̀ lẹ máa bá ń bẹ̀ ọ̀dọ̀. You can see we have failed. Ìpèníjà, this is just to wake us up from our slumber. Yorùbá àti sùn, Yorùbá á ti sùn pátápátápátá. We first slept. We are not even slumbering. We have slept already. Even snoring, a tún hanrun. A sùn completely, a tún hanrun. Bẹ́ẹ̀ lọ́sàn lọ́hùn náà, sísìn lọ́hùn wa náà kárí ni àti ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí. Àfáàgùn ò safe, pásítọ̀ náà ò safe níbi àbúrú ọwọ́ àwọn èèyàn. Problems mẹ́ta lórí security Yorùbá nìkan ní presently. Àwọn tó tiẹ̀ tó wá burú jù ń sìn ó làwọn agbénipa, àwọn gbọ́mọgbọ́mọ, torí pé àmọ́ èwo lè wo mọ́, kò sọ̀rẹ̀ mọ́, kò sẹ̀bí mọ́. Ọmọ ti ṣòro kó lọ lọlídé sìn. Inú tẹ́lì náà la gbé wa tí èèyàn kan, Táíwò, tó lọ lu àbúrò ẹ̀, ọmọ àbúrò ẹ̀ mẹ́ta, ó dẹ̀ kó wọn ló dẹ̀ lọ lọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó dídì fọ̀kadà kó wọn báyìí ní ọmọ ìyá, ọmọ bàbá. Ta ló kù tá fẹ́ trust? Ṣe láyé tí bàbá lu ọmọ, tọmọ ń lo bàbá àti gbé wá nítorí ìṣẹ̀lẹ̀ ńlá nínú ìṣẹ̀lẹ̀ ńlá wa, ibi tí bàbá ti lu ọmọ ẹ̀, tí bàbá ti lu ọmọ ẹ̀, àbí ibi tọ́mọ náà ti lo bàbá, tó ti yọ nǹkan ọmọ ara ọkùnrin bàbá ẹ̀ tó lọ gbé fún babaláwo tó ní kó wá fi ṣòwò. Ẹ wá bèrè age ẹ̀, 18 years. Nǹkan ti ṣe wálẹ̀ Yorùbá àmọ́ ni o, nǹkan ti ṣe wálẹ̀ Yorùbá o. Ìtí mo wá fẹ́ fi ṣadé gbogbo ẹ̀, tí mo fẹ́ fi ṣadé gbogbo ẹ̀, ó láwọn àgbàlagbà tá a pè láwọn àgbàlagbà wa tó kù, látòrí adé dọ́rùn lẹ̀kẹ̀, dórí oyè, dórí iṣẹ́, gbogbo wọn pátá wọn tá a pè lágbà Yorùbá. Kò sáfimọ́ báyìí, kò sí àfimọ́ o. Mi ò ní àfi pé eléyìí ló tún fẹ́ yàtọ̀ lóò. Tẹ́lẹ̀ máa exonerate àwọn ọba kan pé àláìláì àwọn bàbá ẹ̀, but I was highly disappointed lọ́jọ́ Saturday nígbà tí mo gbọ́ pé bàbá Síkírù Adétọ̀nà, wọ́n fi El-Rufai joyè. El-Rufai Fúlàní. Ibi tí ilẹ̀ Yorùbá bàjẹ́ délé ní, I am stand to be corrected, he can sue me to court. El-Rufai wà náà tó bà Nàìjíríà jẹ́ dé ní, and I will prove it. I have videos. El-Rufai wà náà tó lọ kó àwọn Fúlàní ìwọlé, àtòun àti Buhari, wọ́n jọ kó àwọn Fúlàní ìwọlé ni. Àwọn yẹn gan dárúkọ ẹ̀, àtàwọn Miyetti Allah, wọ́n jọ kó wọn wọlé ni. In fact, as a matter of fact, ọ̀dọ̀ El-Rufai wà inú ibi tí wọ́n dá wọn sí, tí wọ́n tó dúró, torí kì í ṣe ojú kan ṣo ni wọ́n kó wọn sí. El-Rufai knows about their existence in Nigeria. El-Rufai yẹn, àwọn tó kó wọlé tí wọ́n wá ń pa, tó ń pa ọmọ Yorùbá, wọ́n pa àwọn ọ̀ràn wọn náà o. In fairness to them, wọ́n pa Fúlàní, wọ́n pa àwọn northerners gan bẹ́tí tó kan àwa làwa South West tí a mọwọ́ tá a mẹsẹ̀, tí ò kàn wá lọ́wọ́, kàn wá lẹ́sẹ̀, táwọn Fúlàní tán dọ̀yà há gan, tí wọ́n pa ìmọ̀ye àwọn èèyàn wa dànù sóko. Kí ni bàbá wa dùn ọba kan nínú ilẹ̀ Yorùbá tó?
Ló máa wá wò ṣùṣù pé ìwọ El-Rufai yẹn ló wá wùn mí ni mo fẹ́ fi ẹ́, mo fẹ́ foyè dá ẹ lọ́lá. It means we are still full in Yorùbá land. It means wọ́n dẹ̀ tó ń pè wá gan ni wá. It means pé a nírònú rárá rárá lẹ̀ Yorùbá. It means pé a ṣì ready láti máa tára wa dànù. It means pé làákàyè wa ò tí ì pè lẹ̀ Yorùbá. It means pé àti witness tó yẹ, ìyà tó yẹ ká witness tó. Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ yẹn pé fúnra wa la máa gbèjà ara wa. Ẹgbọ́n ṣá lọ́ba mọ́lẹ̀ Yorùbá? Mo ní ìdẹ́ tó máa dá mi lóhùn béèrè yẹn. Ẹgbọ́n, ṣé a ní ọba mọ́ nílẹ̀ Yorùbá? Ẹ wá àwọn ọmọ wa bọ́n ṣe ṣe jágbajàgba. Àwọn àgbàlagbà náà ṣe tiwọn. Mo sọ tàwọn ìyàwó ilé náà o. Gbogbo táwọn ìyá wa ń tà, wọ́n ti gbà lọ́wọ́ wọn. All the businesses has been given to northerners and Igbos. Kí lákùtà wa gbójúlé o ta fi ń jẹ́ Yorùbá? Àbáwọ̀ àrùn yìí kọ́ yìí t'Awólọ́wọ̀ gbé sí number one ní gbogbo Africa as a whole. T'Awólọ́wọ̀ fi gold kọ orúkọ wa ní gbogbo Africa as a whole, tí UK gan bẹ̀rù wa, tí US ń bẹ̀rù wa pé ìran Yorùbá, ìran àkọ́kọ́ ni ní gbogbo àgbáyé. Àwa la àti ẹ̀tún wá tá a bá jẹ́ ìran ọ̀gbẹ̀yìn ìbàdàn àtún wá rí pò mú mọ́ rárá báyìí, àti wá fọwọ́ ara wa destroy race yẹn. I begin to fear now. Tá a bá ṣọ́ra, àfẹ̀sí kan máa wipe ìran yẹn kúrò ní generation Nàìjíríà. Ọlọ́mọdé ká dìtàn pé ìran kan ti wà tó ń jẹ́ Yorùbá rí. Ibẹ̀ là ń lọ yìí o. Kò ní yà mí lẹ́nu lọ́la tí Ọ̀ọ́ni bá wo kí lórúkọ ọ̀gbẹ́ni Miyetti Allah yìí, orúkọ mánu tó jẹ́ alágbàtà láàrin Fúlàní àti àwọn tó bá jí gbé, Gúrúmì. Gúrúmì, bàbá wa ní ẹ̀yin náà pé Gúnmi kẹ́ fún lóyè o, torí kí ló tún kù? Ẹ fi Gúnmi joyè, kẹ́ wá lọ pé chairman àwọn Miyetti Allah, kẹ́ pé yẹn náà kẹ́ fi joyè kọ́ ní kí dẹ́kẹ́ nínú yín dùn. Wọ́n bá yín pa àwọn ọmọ tẹ́ ẹ̀ ṣe ìjọba lé lórí, wọ́n pa àwọn ọ̀ràn yín tó inú yín dẹ̀ dùn sí. Tí bàbá Síkírù Adétọ̀nà, a king that I hold in a very high esteem, tí bá sọ̀rọ̀ gbogbo ọba máa ń yọ ti bàbá ẹ̀ sọ́nà sọ́tọ̀ ni pé àfi bàbá Síkírù Adétọ̀nà. Àṣerọ́ ló la bá ń bẹ̀. Àṣàwọn náà àtún ẹjọ́. Kí ni justification tí bàbá yẹn ní láti fi El-Rufai joyè náà nílẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ojú gbà mí tì fún yín o, pé ààrẹ ní dìde nu yín kẹ́ ẹ sọ fún bàbá pé bàbá, ẹ má dánwò. Tó bá jówó làwọn lẹ̀ ń wá ní lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, owó rẹ̀ ábọ̀ nítorí kí ni bàbá yẹn fẹ́ gbà nú owó? Bàbá yẹn ìṣe tó bá sọ pé one of the richest ọba in Yorùbá land, bàbá Síkírù Adétọ̀nà, mo mọ̀ pé is one of the richest. Wọ́n ń ṣólòṣì. Kí ni El-Rufai fẹ́ fún wọn? Wọ́n á ṣẹ́ owó El-Rufai sí coins. Kí náà wá wá? Kí náà fẹ́ gbà lọ́wọ́ El-Rufai? Kí náà fẹ́ gbà lọ́wọ́ El-Rufai? Pẹ̀lú bí gbogbo wa ṣe ké tó, bá a ṣe pariwo tó bá Fúlàní ṣe, gbogbo ẹni ọba ìkọsẹ̀ tó sọ̀rọ̀ nínú yín. The next thing gbàjú tá a máa rí, kí náà pé Àkànbí tí kọ́ ṣe bẹ́ẹ̀ rí. Olúwo ti wò ó ti kọ́kọ́ lọ fẹ́ wọn, ó lọ fẹ́ Fúlàní wọlé, ó fọmọ Gàdújè. Ìyẹn lọ aṣoṣoṣun àfipara. The next thing tá a tún máa gbọ́, ọba Ògbómọ̀ṣọ́ kọ́ ni ìyẹn fi Fúlàní joyè lẹ́nìí. Ngbò máa tọ́tún la wọ́n lọ destroy, wọ́n lọ pa àwọn èèyàn mọ́lú ẹ̀ yamayama. Tí ó bá ṣògbómọ̀ṣọ́, adóṣogbo, ìkànnù méjèèjì. Apariwo pariwo pariwo gbà pé Fúlàní lẹ́fí jọ lẹ́fí joyè kí ní kan ká tó mọ tó ṣẹlẹ̀, wọ́n jáwé yèlé lórí. Kò ju yẹ kẹta lọ làwọn Fúlàní dé community yẹn, wọ́n dọ̀yà há wọn bíi. Ó tún yà mí lẹ́nu nígbà mo gbọ́ pé El-Rufai lóye tó tọ́ sí.
Ní gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú pátá, bàbá ọ̀rẹ́ ní fún lóyè, and this will be the first time tí bàbá yẹn máa fún non-Yorùbá ní oyè o. Èmi ò mẹ́tò advice bàbá Síkírù Adétọ̀nà o. He has been a very good ọba látọdún yìí wá. Gbogbo tó ń ṣe nílẹ̀ Yorùbá, I've always been seeing it, but all of a sudden, of recent, bàbá yẹn yí padà. Àmọ́ tó dé o, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ bá wa bí bàbá léèrè pé kí ni wọ́n rí, kí náà rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́, kí ló sún wọn bá eléyìí? Yorùbá ń pariwo pé Fúlàní ń pa kúkúrú, ń pa gúngùn. The next thing tí bàbá máa ṣe ni kó mú Fúlàní, pure Fúlàní man, kó wá fi joyè. Kò ṣeé gbọ́ o. Tó bá tiẹ̀ jẹ́ ordinary Haúsá, mo gbọ́ yẹn. Èhó Fúlàní, kí ni ìbá máa ṣí ọba Yorùbá kan lórí láyé o? Ìdùnnú wo ni ìbá dé bá títí o tó máa fi sọ pé Fúlàní ló kàn tó ń fẹ́ fún lóyè? Kí lẹ́rùfà yìí ṣe fún fákìlẹ̀ Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú àṣewò? Kí l'achievement El-Rufai ń bẹ̀ tó fi máa sọ pé El-Rufai ló kàn táwọn fẹ́ fún lóyè? Kí wá ṣàwọn nìkan o, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n disappoint wa pátápátá lọ́tẹ̀ yìí. Gbogbo tí Fúlàní ṣe pátá, they refuse to talk. Every one of them refuse to talk. Ẹ wo táwọn ọmọ wa dà. Èyí iṣẹ́ kò sí fáwọn ọmọ yẹn. Bí Yorùbá bá parí ìwé, kó gbàgbé ẹ̀ ní ẹ̀ bá ní professor jù bẹ́ẹ̀ lọ, you are on your own. Ọ̀yọ́ ló wà. Ẹ mọye Yorùbá tó ti jápa. Ẹ lọ́wọ́ wọn kiri gbogbo lẹ̀ ìlú òyìnbó. Ṣe rò pé gbogbo èèyàn tó wà ń bẹ̀ nínú ẹ̀dùn sí pé òun wà ń bẹ̀? Kò ní choice ni, kò ní choice. Bí ìsàwọn tó bí síbẹ̀ o, àtàwọn tó ti di citizen o, tó ń gbádùn, àwọn kan wà tó wà ní gbádùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó ṣẹ̀ ń jápa, tó ń ta létọ̀nà, ẹbí wọn pé kí náà ń wá lọ, kí náà ń wá lọ? Regret ló ń bọ́ sí fọ́pọ̀lọpọ̀. Ìtìjú ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ padà wálé. Àṣà mọ́mì mi alọ́rẹ́ mi tó rèkó akáṣífì ló ràbọ̀, àbí bó ti lọ ló ti bọ̀. BLB olóòtí ọ̀pọ̀lọpọ̀ wọn lójú. Ẹ lọ wo life tó ń gbé ń bẹ̀. Adé máa fọkàn sí pé àá bọ̀dá mi wà lamẹ́ríkà, àǹtí mi wà London. Kódà wọ́n tún máa message ẹlòmíì, ẹ owó family, ẹ owó kinní kan ti tán. Ìyẹn akọ̀wé akọ̀bùsẹ́kún ni pé ẹ mọ tóun tójú òun rí ń bí, nígbà tí kì í ṣe pé wọ́n lọ bẹ̀ lọ harvest owó. Onímọ̀ ẹ máa sọ fún gbogbo àwa tá ẹ bá rí tára lóyìnbó bá fún yín lówó, ẹ máa kódà ẹ máa cherish ẹ̀ ju anything lọ. Ẹ̀ṣọ́ rọrùn ni, ṣó rọrùn láti tu $1,000 jọ ń bi tán wà yẹn, àbí £1,000? Kódà ikùn mú ọ̀tún àti bọ́ sí tòsí, òtútù àti lá wọn lórí bíi pẹ̀lú ẹ̀ náà. Tó bá tún sì ráyè fún wa, ká máa dúpẹ́. Ṣó wá tọ́sọ̀mọ Yorùbá láti máa ṣe bẹ́ẹ̀? Gbogbo achievement Awólọ́wọ̀ ń bo ló wà? Gbogbo ipò tá a wà nígbà yẹn, where are the post now? Where are the all achievement? The best hospital, the best house, the best kìíní kan, the best, the best ta ní, where are they now? Government policy ti bàrú, ó ti dàrú mọ́ wa lọ́wọ́. Ọmọ Yorùbá ọmọ ẹlẹ́ran, àwọn adẹ tó ń jẹ egun lẹ́nìí, ọmọ aláṣọ wa ti ń wà kísà kiri. Àdẹ ronú. Àsìkò yìí gan ló yẹ kí bàbá Ògúndé kọ Yorùbá ronú. Àsìkò yìí ni ká ní bàbá yẹn ò kú. Orin tó yẹ kó máa kọ dùnú rédíò lẹ́nìí, orin Yorùbá ni. Kí ló ṣẹlẹ̀ sí Yorùbá ò, ọmọ aráyé? Kí ló ṣẹlẹ̀ sí Yorùbá ò, ọmọ ènìyàn o? Yeyeyeyeyeye, àwa má ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń para wọn nítorí ipò. Oh God, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe lára Yorùbá o. Kí ni ká ti gbọ́ wípé ìran Yorùbá ló wá dà báyìí? Ìran ọmọ aládé, àwa tó jẹ́ number one ni wá, we are first to reckon with. Ẹ lọ wo bí wọ́n ṣe ń kọ́ Yorùbá nílùú òyìnbó kiri. Ṣáwa nìkan nìran tá a wà nílẹ̀ Nàìjíríà ni? Nílùú Nàìjíríà, ṣáwa nìkan ni? Kí ló dé tó jéde wa ni wọ́n ń kọ́ kiri nílùú òyìnbó?
Bọ́n ṣe kọ́ Canada, àní ní China wọ́n kọ́ Yorùbá. Gbogbo nǹkan wa náà ti wá fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ tán o. Ṣojú wa ni Chinese ṣe náà ṣe invent ẹ̀rọ tó ń ṣe gààrí ni wọ́n ṣe ń ṣe. Ẹ lọ sáwọn shopping malls kiri, ẹ rí imported gààrí. Ṣebí gààrí Ìjẹ̀bú la ló dáa tẹ́lẹ̀, mélòó ló ṣe gààrí mọ́lẹ̀ Ìjẹ̀bú? Ẹ rí imported gààrí tí wọ́n fi sínú nylon tó import wọlé láti China. For you to know how fools Yorùbás are. Ẹ máa lọ, ẹ máa lójúlé, ẹ máa lọ gba àwìn lọ́wọ́ ọmọ Yíbò. Àwa tó jẹ́ pàwa gan ló yẹ ká máa ta nǹkan fún wọn. Wọn kódà the funniest part ni pé mi máa gba ṣọ́ọ̀bù, inú ṣọ́ọ̀bù yẹn ló máa máa sùn, 24 hours ló fi ń tajà. A lọ ra Maggi ẹyọ kan lọ́wọ́ ẹ̀. Ẹ lọ sọ́dọ̀ Chinedu, ẹ lọ ra Maggi kan wá, òun náà yà tà fún yín. Àwọn náà ń tẹ̀wà, àwọn náà ń ta gàrí, àwọn náà ń ta rice, àwọn náà ń ta gbogbo ẹ̀, gbogbo ìtókùn àwọn agáwà ṣe party. Àwọn tó yẹ kó ta ti di àwọn ìyàwó lẹ́gbọ̀n ní dignity mọ̀. Ọ̀dọ̀ tiwa ń tàwa ń ṣe é sìn, kátà bàbá Jẹ̀bù, kátà bàbá Oǹdó, expert wọn Naija yẹn ní tiwa ń sìn làwọn ọmọ wa base lé lórí, and they are all graduate. Ẹ bá kódà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àsọpọ̀ graduate wa ń gọ̀kadà. Ẹ lọ wo 90% àwọn tó ń gọ̀kadà sí, àbòkílẹ̀ máa bá ń bẹ̀. Wọn kú kọ́ wọn jáná mọ́ mọ́tò lẹ́nu kùrù. Kí ló kọ̀ wọ́n? Ẹ bá ilẹ̀ fẹ́ kọ́ gbé ibi tí wọ́n mọ̀ wá làwọn mọ̀. Tẹ́ ẹ bá ti gbé wọn débẹ̀, tún fi ẹ ti fọ̀nà yẹn mọ̀ wọ́n nìyẹn. 90% ọlọ́kadà lẹ́nu, ẹ lọ wò, àbòkí ni. Another pọ̀ jù díẹ̀ sí. Kẹ́ ẹ tó rí Yorùbá kan, ẹ ti rí àbòkí 20. Ratio 1 to 20 ni wọ́n ń sìn. Kí ló tún wá kù? Kí la kọ yín Yorùbá? Kí lẹ gbójúlé? Kí ló kù fún yín? Gbogbo àṣà yín náà ti colonize, ìmúra yín wọ́n ti colonize ẹ̀, ìgbéyàwó yín wọ́n colonize, gbogbo nǹkan náà, kódà oúnjẹ wa wọ́n colonize ẹ̀. A ní Yorùbá àti sí nǹkan tí ń ṣe Yorùbá o. Nígbà téèyàn ro òkèlè ẹ̀bà, tó ro ẹ̀bà, táwa kó fọ́ọ̀kì àti Ọlọ́run, Yorùbá náà kò lówó. Nǹkan tí ṣe rán yẹn, ọrùn ẹ̀bà lẹ́bàá yìí, wọ́n ṣe ẹ̀fọ́ sí i tó yẹ kí n ṣan ọwọ́ mi jẹ́jẹ́, kí n jókòó tì gan gbà, kí n fẹ́ ẹsẹ̀ mi méjèèjì. Àwọn kó síbí wá, wọ́n kọ́ bẹ̀ wá. Mo wò pé ṣé tún gbé rice bọ̀ ni àbí báwo? Torí ìran tèmi, rice là ń fi síbí jẹ tèmi mọ̀. Àṣẹ́mi náà kó àṣẹ́bàtì wọ́n gbé sí iwájú mi ni wọ́n kó ọbẹ̀ wá sí, wọ́n kó ọbẹ̀ wá ni wọ́n kó àdé mo ń gbò kábílà kò sápá wọ́rọ̀ mọ̀ òun ò pè é. Kí la fẹ́ fẹ́ léyìí ṣe? Kíá, ọmọ tó jókòó tì mí, àgbòjọ́ mọ́ OPP ni àtẹ̀mí ìjẹ́ pé èmi ìjẹ́ pé bàbá lẹ́gbàá rẹ̀ kíá lòun ti mú síbí lóun ti ń bọ̀ bẹ́ẹ̀ gé ìwọ́n àbẹ̀rẹ̀ gégé kan ṣọ̀gbẹ̀ ní ìní èyí tó náà fọwọ́ gun ló fi sẹ́wọ̀n ní you don stupid, you have colos, you don colos colos. Nǹkan ti jẹ gbogbo yín. Èmi ìyàbọ̀ ayé mú síbí bá fi jẹ ẹ̀bà àrí Ọlọ́run ti gbọ́wọ́ lọ́wọ́ mi kọ́ níbi bùjẹ́ pé gbà dálé ayé yàwó àyè èmi gbọ́jú bá ká má ṣọwọ́ yìí méjì, ká má jókòó tì, ká má kí orí kí ẹ̀bà fún lábàrà ṣẹ̀ṣẹ̀ wàá bù gan kó rẹ̀ yọ àtàrà tààrà rárá fi ṣe fi fọ́ọ̀kì kàn. Ẹjọ́ arókòrè mi o, wọn ò tí ì gba ọpọlọ tèmi lọ o. Àrẹ ẹjẹ́ ẹsẹ̀ gbà dáadáa rèé. Nǹkan tí ń ṣe ìran yẹn, I'm telling you, nǹkan tí ń ṣe ìran Yorùbá. Mo ń padà bọ̀, ẹ jẹ́ ń dókè lọ.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́.
Ẹ̀kọ́ lókè òkun, pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours, àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Ẹnìkan send write up kan sí mi. Ah, omi bọ́ lójú mi nígbà tí mo ka write up yẹn. Ok, kódà mo yẹn sọ̀rọ̀ lọ yìí ní write up yẹn wọlé, àfi bí ẹni pẹ́ ni yẹn, àfi bí pé ó gbọ́ nǹkan tí ó lè máa gbọ́, ó lè máa wò mí ṣá, bóyá ó wò mí live, kó ti wá ní write up yìí lọ́wọ́ pé àṣẹ tó ń rò lèmi náà rò. Ẹni yẹn ní, "I observe very painfully these days that in Abeokuta," ó tiẹ̀ dá ní tí mò ń sọ gan lẹ́ni ìsọ yẹn, máa gbọ́ o, "that in Abeokuta, the business of beans and grains such as wheat, millet and corn are handled by the Hausa traders." Exactly kan tí mo sọ, alẹ́ máa bá díẹ̀. "The business of pepper, onions and tomatoes are handled by the Hausa traders." Ẹ lọ káàkiri, ẹ lọ Olómore, ẹ ní Abẹ́òkúta yìí, the greatest place tó ti ń ta tó jọmọ́ bẹ́ẹ̀, Abẹ́òkúta ẹ, Olómore ni. Ẹ lọ bẹ̀ dẹ àwọn iṣu nǹkan yẹn. Ẹ lọ Eléwéran lọ́nà Ìbàdàn. Ẹ bá ti kọjá Eléwéran police station díẹ̀ báyìí síwájú, ẹ ti rí wọn lọ́wọ́ ọ̀tún àtọwọ́ òsì. Àwọn ni wọ́n gba gbogbo bẹ̀dẹ́lẹ̀. Ẹ rí iṣu ẹlẹ́ìkẹ́ ẹlẹ́ìkéré, odindi iṣu tó tó tírélà àtọ̀dúnkún ànàmọ́, ẹ bá ń bẹ̀ bìbà. Àwọn ni wọ́n ń ta ibẹ̀, làwọn tó ń ta gbòòrò ti lọ rà wá àdẹ̀fà àwọn alájàpá kọ̀ọ̀kan tó jẹ́ Yorùbá, but range àwọn Fúlàní yẹn tó ń tà, kódà range wọn wà very high to that of Yorùbás nílẹ̀ Yorùbá o. Náà ti gba business mọ́ wa lọ́wọ́ bẹ́ẹ̀ o. Ah, dey wake up. Ẹni ó ní, "The business of beans, grains, the business of pepper, onions and tomatoes are handled by the Hausa traders. Yam, potatoes and others. Don't even talk about cows, goats and rams, etc. The business of gold and black market forex is handled by mostly Fulanis. If you go to our major market of Lafenwa, Eleweran, good, Osiele, Kuto, the major wholesale businesses for the foods items listed above are done by the Hausa traders. It now looks as though the Yoruba people are no longer have arable lands to plant these crops or men to work on it or money to engage in large scale farming. It now looks as though Yoruba people can't feed and can't eat meat without the Hausa and Fulani man. I think it now seems that even the gari we used to proudly produce in Ijebu have vanished. Now, the interesting thing I have consistently observed in Abeokuta is that whilst the Hausa traders come into Abeokuta with mighty trucks of this food, engaging in wholesales, the Igbo traders have taken up the middleman role of distributorship of this food. In every angle and corners of our highly density areas and market of Abeokuta, you find out that the Igbos are the ones selling foodstuffs from rice, beans, garri, tin tomatoes, semovita, garri, Maggi, curry, groundnut oil, etc.
Your name it, you name it, for raw food. Igbos are the ones selling it in Abeokuta now, and they are in their shops nearly 24 hours. N tí mo sọ lẹ́ni náà repeat. Some of them sleep inside those shops. How does any Yoruba trader compete with such a person in Abeokuta? Hey, they have overrun every one of them from the business and taken them over. The same business our people have been doing for centuries. Now they are made to appear as unserious people. For cosmetics, okrika, used shoes, used cloths, medicine, drugs, boutiques, office furnitures, even ladies' lingeries, printing stationery materials, everything of high consumption capacity. No need to talk of vehicles, spare parts and electricals. Anything and everything that has high capacity for huge consumption turnover, the Igbos are in charge of it in Abeokuta. Ṣé irọ́ ni? And it's not rocket science how they do it. They have people who are abroad who mobilize funds, mostly crime funds, and divert it into importation. The spear of importation was first aimed at running mad of the Yoruba manufacturing concerns. When these goods lands, they go to their villages to migrate their populations in their thousands and distribute those goods into their shops for them to manage. They also come with apprentices who will also help them expand the spread of their population on your land under the guise of trading. Some of the cash they devour to all manners of trading activities. They look for any trading item of high volume consumptions and they pump the heavy fund into it. You will never in your life be able to compete with them. The money coming into your lands through these Zionist fund is massive and are matched with the massive population which they bring from their villages. At the end, they will cripple your local economy, and before you know it, you can't breathe in your land without begging the mercy of Igbo man. It is the ideology of Zionism. It is economic terrorism. While all this is going on, our selfish, visionless, myopic, and thoughtless leaders in the religious, traditional, and political settings are busy getting themselves corrupted in the rat race. Our customs were left unattached, unattended, extended family culture disabled, our values corrupted. Our social welfareism culture is long dumped in the dustbin. The elites are making hell of money, but because they are hopelessly short-sighted, they are unable to know that they are nothing, and even their own future is unsecured with the mass of Yoruba population reduced into penury by a systematic attack from same people with whom they hobnob. They come every 4 years to stampede the poor Yoruba people with the Yoruba Ronu chorus when the people they hobnob with try to skip them out of the table. As it stands today, my people are in disarray, completely disorientated. The overwhelming mass of Yoruba population in every angle of Yoruba land are living in abject poverty and unprecedented poverty. It is a common sight now for most Yoruba people and traders to be perpetual at the mercy of Igbo traders to breathe. They can't survive under the stronghold of the Igbos on businesses they do together. You just can't ever compete with them ni. My poor Yoruba people now go to buy practical everything on credit from Igbos and Abokis in Abeokuta. You get the Igbo man to sell three tin cups of rice for you on credit to feed your family. You buy everything from them on credit and on their terms. Soon you will sell him Your family house and lands. That is already happening on frightening scale in Abeokuta now. You can't start a business and hope to succeed in that business if there are Igbo traders near or around you, even when they don't sell the same thing with you. Once it appears that your business has prospect for huge population turnover, forget it, you are gone, because the Igbos will take it over and you will start buying from them. Religious has been used against us to bamboozle and distract the Yoruba people from reality. Nothing stand where they should be. Not even our Kabiesis and Babalawos. Everybody is just misbehaving. The worst and most fearful for me is the fact that we are losing our youths. They are either in the country lost to crimes via drugs, alcohol and clubbing supplied by the Zionists, or they are absolutely ignorant of their environment, or their minds are permanently turned to japa. Believe me, there is a problem and we will have to solve it. Igbo Zionist sits on your nose and stares you right in the face. Even now, the Chinese are gradually executing their own Zionists too. All of them on the same Yoruba land. We have missed road. Think Yoruba first. Kí ni ìyàtọ̀ tí mo sọ? Ẹni tó send ẹ̀ yóò kọ orúkọ ẹ ṣé o. It means you are following me. Ṣé ẹ ríran o? No more ethics, no more values for Yorubas. Àwa rí nǹkankan bí nǹkankan mọ́. Ọmọ ń gbé ìyá ṣòwò, ìyá ń bá tọmọ jẹ́, bàbá kò tẹ̀ wá sí, kò sí tìjú mọ́ rárá. Ọmọ Yorùbá kì í rí ìhòòhò tẹ́lẹ̀, àti wá bẹ̀rẹ̀ ẹ̀gán sí. Mo gbà fọ́ba kan, mo gbà fún ọba kan fún ìgbélárugẹ àṣà àtiṣe. Ọba ìdẹ́ẹ̀kọ́ ìyàwó wọn méjèèjì, wọ́n gbà fún ẹnìkan tó kọ máa yẹn kọ play lórí àṣà àtiṣe ilẹ̀ Yorùbá láti fi dún. Òun náà ti observe ẹ̀ pé àṣà àtiṣe ilẹ̀ Yorùbá ti kú, àṣà ilẹ̀ Yorùbá ti kú. Tìmí Ẹdẹ, wọ́n wá lọ bá bàbá yẹn pé bàbá ọba Munirudeen Lawal, wọ́n wá lọ bá wọn pé bàbá ń tí mo nírè ọmọ arákùnrin yẹn náà jẹ́ ọmọ ìlú Ẹdẹ. Bàbá náà ka script yẹn, wọ́n rí pé àṣà àtiṣe wa ni wọ́n fẹ́ fi jí jáde, mo support yẹ, kí ló fẹ́ kí n ṣe? Arákùnrin ní òun fẹ́ lo bàbá bí ọba nínú fíìmù yẹn àtàwọn ìyàwó wọn, kí wọ́n kún òun lọ́wọ́ láti fi ṣe crusade lórí àṣà àtiṣe lórí Yorùbá. Ẹ̀ báwọn èèyàn bá wò, torí irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọn kì í fẹ́ wò, àfàwọn tó máa ṣídìí ilé tó máa bára wọn sùn yẹn náà máa ń fẹ́. Èmi náà fẹ́ fi channel mi gbé arákùnrin yẹn lárugẹ. Ẹ jẹ́ ká wo tútọ́kùnrin yẹn pa.
Ní Ọlárẹ̀wájú Ṣàráfà tí gbogbo ayé ń pè ní Táyéṣe of London. Ìlú òyìnbó ń bí ni mò ń gbé, ṣùgbọ́n ọmọ bíbí ìlú Ọ̀ṣun ni mí. Yunifásitì ni mo ti ń kọ́ wọn ní ẹ̀kọ́ níbí báyìí nílùú òyìnbó. Nígbà tí a bẹ̀rẹ̀ iṣẹ́ kí a máa gbé àṣà Yorùbá lárugẹ nílùú òyìnbó, n tó jẹ́ abẹ̀rẹ̀ ẹ̀ ni wípé ìgbà tí èmi fúnra mi rí pé àwọn ọmọ tá a bí wọ́n fẹ́ẹ́ lè máa mọ̀ pọ́mọ Nàìjíríà làwọn, òun la fi bẹ̀rẹ̀ ilé iṣẹ́ tá à ń pè ní Táyéṣe Academy of Art and Culture. Ìgbìyànjú kí àṣà Yorùbá má parun, òun ló jẹ́ ká gbà á lérò wípé àfi ká ṣe eré yìí, ló jẹ́ ká gbé sinimá jáde. Sinimá náà là ń pè ní Ẹbí Táyéṣe. Ṣe rí nínú sinimá yìí, òun náà láti gbé His Royal Majesty dìde, ìyẹn Tìmì of Ẹdẹ àti àwọn olórí wọn méjèèjì, wípé káwọn náà kópa níbi kí àṣà Yorùbá kó má parun.
Orúkọ mi ni Ọba Dr. Munirudeen Adesola Lawal, Lámínísà àkọ́kọ́ tìmí ti ilẹ̀ Ẹdẹ ní Ọ̀ṣun State ní Nàìjíríà. Nínú ọmọ tí ó yanjú, tó jẹ́ olólùfẹ́ ààyè yìí, tó jẹ́ olólùfẹ́ Yorùbá, tó wá ka àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó dìímú, òní Sàràfà jẹ́. Bí irú rẹ̀ bá wá ń ṣakitiyan láti gbé àṣà lárugẹ, tó jẹ́ pé àwọn ọba gan ni a wà ní ìgbọ́nu ká mójútó àṣà, tá a tó wá rẹ́ nìkan tó bá wa gbé nígbọ̀nwọ́, inú èèyàn ó dùn láti dìde sírú ẹni bẹ́ẹ̀ ni mo fi dìde, ní gbogbo òlu fi dìde, ní làwọn olórí náà fi dìde láti jẹ́ kí a gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá wa lárugẹ, kí àṣà náà kò fi lè máa gbòòrò sí i.
Níjọ́ náà lọ́hùn, ah, ó yà mí lẹ́nu torí mo rí pé, ah, kí la mọ̀ wí nísìn àwọn tá a mọ̀ wí, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé dọ́dọ̀ wa tó àgbà wọn tọwọ́ tẹsẹ̀, nítorí pé ohun tí wọ́n bá wá, nǹkan tó wúlò fún wa ni, tó sì wúlò fún àwọn ọmọ wa náà.
Àníwọ̀n ìgbà tó dẹ̀ ti jẹ́ nǹkan àṣà ni, tó jẹ́ láti lè fi kọ́ àwọn tó ti ń gbàgbé àṣà, láti lè fi rán wọn létí òun ni. So ìdí nìyẹn tó jẹ́ káwa náà ká gbárùkù ti sinimá Ẹbí Táyéṣe, tó dẹ̀ jẹ́ pé nǹkan tá a kópa nínú ẹ̀ ni láti sọ nípa àṣà, káwọn èèyàn má gbàgbé àṣà àti ìṣe wa.
Èmi náà ló lórí ẹbí Atáyéṣe. Èmi ni mò ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní ilé ìwé Táyéṣe Academy Arts and Culture. Nígbà tí wọ́n pè mí, inú mi dùn torí pé mo rí pé ó tún máa jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó sún síwájú sí i. Ìdùnnú ló jẹ́ fún mi nígbà tí wọ́n pè mí pé màá kópa nínú sinimá ọ̀hún.
Kò síbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá tí mi ní bá wọn débẹ̀ láti dá sí i. Nígbà tí mo gbọ́ nípa ìtàn ẹbí Táyéṣe, inú mi dùn láti jẹ́ wípé èmi náà ni mo tún kọ́. Wọ́n sọ pé kàǹkà báyìí tó wá jọ̀rọ̀ Yorùbá, ó yé mi gan nítorí mi gbọ́dọ̀ jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá bàjẹ́ lójú mi.
Àwọn òyìnbó tí wọ́n wá, àtẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn onígbàgbọ́, ó gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọnù lọ́wọ́ wa. Ní ìṣẹ̀dálẹ̀ gbogbo tí jẹ́ Yorùbá, aláṣà wa, aníṣe wa, aníjọba wa, gbẹ̀lá ní. Ṣùgbọ́n nígbà táwọn àtọ̀húnrìn wa dé, gbogbo wa wá gba wèrè ẹ̀sìn wọn pátápátá, eléyìí tí àwọn Chinese àti India ò dẹ̀ ṣe, torí àwọn tó colonize àwa náà ní colonize Chinese. Àwọn ò gbà tó bá wa ṣe gbà á, ẹ̀rí paṣọ náà wọ́n máa ń wọ̀, oúnjẹ wọn náà wọ́n máa ń jẹ, kódà igi tí wọ́n fi mú oúnjẹ náà wọ́n fi ń jẹ. Ṣùgbọ́n àwa gbà á dà tiwa nù. Àsìkò ti tó láti dìde ká gbárùkù sí àṣà wa, pàápàá jùlọ èdè tá à ń sọ lẹ́nu. Àwọn ọmọ wo tí ẹ fẹ́ sọ Yorùbá mọ́? Tẹ́ bá rí bí wọ́n ṣe máa ń tó bá fẹ́ sọ ọ̀rọ̀ ọkọ̀ wọn, bí wọ́n ṣe hún, ó ti wá yàtọ̀ sí bá ń ṣe hún láyé ìjọ́un. Eléyìí ò bójúmu. Mo fẹ́ fi eléyìí rọ gbogbo wa, pàápàá jùlọ àwọn ọba, ká dáhùn, ká jí gìrì sí àṣà àti ṣe wa, ká má jẹ́ ó parẹ́, ká má sọ àṣà wa nù, ká má fi ìyà kọ́ fún àwọn ọmọ wa lẹ́yìn ọ̀la.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa yìí, àwa la làṣà, àwa la lédè, àwa la ní gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá. Nítorí ìdí èyí, a fẹ́ káwọn ọmọ wa náà kí wọ́n máa kọ́ àṣà ìtìṣe wa, kí wọ́n máa kọ́, kí wọ́n sì máa bá wa gbé lárugẹ, káwọn lọ́balọ́ba wa kí wọ́n jọ̀ kí wọ́n máa bá wa sọ fún gbogbo àwọn ọmọ wa, tó jẹ́ pé ní àwọn ọmọ wa wọn ní ṣiṣẹ́ gbé, wọn ní máa kásá aláṣà, wọn ní máa kóṣe oníṣe.
Àwọn ọmọ mi sìn, tó bá fẹ́ kí òbí wọn, ọkọ̀ máa, "Ah, mummy, good morning, mummy, ẹ káàárọ̀," lórí ìdúró. Ó yẹ kí ajé kan mọ̀ pé ẹ máa kúnlẹ̀, ẹ máa kí òbí yín, ẹ máa kí ẹni tó jù yín lọ lórí ìkúnlẹ̀ ni. Tó gbogbo irú àwọn nǹkan tí kò yẹ ká ajé kó parun nìyẹn. Tí ìmúra wa bá ṣe lè múra, tá bá wẹ̀wù tó bo ara, tá bá wẹ̀wù abínibí wa, kò ní pé ká má ṣoge. Gbogbo àwọn aṣọ tátipátì, àwọn ìmúra tátipátì yẹn gan, ó máa ń bu ẹwà kún wa. Ọmọ òde òní, wọ́n ti wò pé tẹ́ bá ti ṣe ara sílẹ̀, ẹ̀ tí ṣoge, ẹ̀ tí múra.
Gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ, wọ́n á wí pé ijó tí èèyàn ò bá jó níta tí ò yẹ ni, inú ilé láti kọ́kọ́ máa ń jó wò. Àwọn ọba aládé, àwọn bàbá wa yìí, àwọn gangan náà ni wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá. Ó ní ó jẹ́ kí gbogbo àwọn ẹni tó kù Kó yálà ẹni tó wà nílé ni o àbáwọn tó wà lókè òkun, yóò lè yá wọn lára.
Màá kàn bẹ̀ gbogbo àwọn tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún láwùjọ àtàwọn tí wọ́n ń bẹ nílùú òkèèrè. Ìlú ọba ni mò ń gbé, ìlú aláwọ̀ funfun ni mo tẹ̀dó sí. Kò ní ká sọ àṣà àti ìṣe wa nù. Ẹ má rò pé Yorùbá pàwé pé ọmọ tó bá sọ ilé nù, àpò ìyà ni ó fi kọ́.
Ṣe rí tí irú àwa báyìí bá a bá ń pariwo pé káṣà Yorùbá má parun, táwọn àgbàlagbà náà ń bá a pariwo pé káṣà Yorùbá má parun, táwọn ládéládé ń bá a pariwo, ó di dandan kí gbogbo ayé gbọ́, pàápàá jùlọ àwa tí à ń bẹ ní ìlú òyìnbó. Ó máa yára fún wa láti rí wípé n tá à ń fẹ́, gbogbo ayé ló gbọ́. Iṣẹ́ àti àṣà Yorùbá kó má parun, kó má parẹ́, nítorí àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọdé tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́ ni.
Nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí gbé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú